Ìròyìn ayọ̀ nípa Taiwo Hassan Ogogo, ìgbésẹ̀ tuntun ti bẹ̀rẹ̀ lórí ìtọ́jú rẹ̀. Èyí lohun tí Jíde Kòsókó sọ nípa àìsàn tó ń ṣe Ògògó. Làwọn èèyàn bá wọlé àdúrà pé ikú ò ní í pẹ̀ta Ògògó lójúràn. Láì fi ti ẹ̀yà tàbí ẹ̀sìn ṣe, níṣẹ́ làwọn èèyàn wọlé àdúrà tí wọ́n sì ń gbà kíkankíkan fún òṣèré ilé wa tó ga dáadáa ní Babátúndé Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó. Báwọn aláàfáà ṣe ń gba tiwọn làwọn onígbàgbọ́ náà ò dákẹ́. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tó fi máwọn òṣèré pàápàá ni wọ́n ti wọlé àdúrà pé kí Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé òṣèré tí wọ́n fẹ́ràn dáadáa yìí. Kì í ṣe àdúrà nìkan ni àwọn èèyàn ń gbà ó. Ọ̀pọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni wọ́n ti jáde síta tí wọ́n sì ti fìfẹ́ hàn láti tọ́jú òṣèré yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọkùnrin tó fẹ́ẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀, Ọlámilẹ́kan Yáàyì, ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú míì lákọ̀tun fún àgbà òṣèré yìí. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa, Tóyọ̀sí Adésànyà, ló fìdí eléyìí múlẹ̀ nínú ọ̀rọ̀ tó gbé sí orí ìkànnì rẹ̀ nípa bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ òṣèré ẹgbẹ́ wọn yìí àti ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti rí i pé òṣèré náà padà gbádùn. Tóyọ̀sí ṣàlàyé báyìí pé ọ̀kan nínú àwọn aṣòfin ilé wa, Solomon Ọlámilẹ́kan Yáàyì, tó tún dupò gómìnà nípìnlẹ̀ Ògùn, ti ṣètò ìtọ́jú lẹ́sẹ̀kẹsẹ̀ fún òṣèré ilé wa Alhaji Taiwo Hassan Ogogo báyìí. Sẹ́nitọ́ Yáàyì fúnra ẹ̀ ló pe àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa ìtọ́jú àrùn jẹjẹrẹ. Inú wa sì dùn láti sọ fún yín pé wọ́n ti gbé òṣèré náà wọ tíátà lọ fún iṣẹ́ abẹ. A gbàdúrà fún àṣeyọrí lórí eléyìí, kí Ọlọ́run sì tètè mú un lára dá, kọ́lọ́run fún un ní okun ọ̀tun àti ọ̀pọ̀lọpọ̀ ọdún sí i láti lò lókè eèpẹ̀ nínú ìlera pípé. Ògògó, a wà lẹ́yìn rẹ̀, wàá jáde nínú eléyìí pẹ̀lú okun àti agbára sí i. Báyìí ni òṣèré náà sọ sínú ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ wọn tó fi máwọn tí wọ́n ti káyà sókè lórí ọ̀rọ̀ ìtọ́jú ọkùnrin yìí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n sì ń fọkàn gbàdúrà pé kí Ọlọ́run gbé e dìde nínú àìsàn tó wà náà pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Bákan náà ni àáfàá kan tó tún jẹ́ oníṣègùn ìbílẹ̀ náà ti jáde tó sì lóun ti ṣe àgbo alágbára kan fún òṣèré náà, tó sì fi oògùn rẹ̀ gbárí pé tó bá fi lè lò ó, ìgbádùn yóò dé bá a. Nínú ọ̀rọ̀ tí àáfàá náà sọ lórí ayélujára ló ti ṣàlàyé báyìí pé Alhaji Taiwo Hassan Ogogo, ọ̀kan nínú àwọn àgbo káńsà tá a fẹ́ẹ́ fi ránṣẹ́ sí yín ló ti wà nílẹ̀ yìí o. Nínú àwọn àgbo káńsà tó wọ́n láti ṣe ni àgbo yìí wà, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn yín púpọ̀ nítorí a ní àwọn ohun èlò àgbo yìí nílẹ̀ lọ́fíìsì wa. Àwọn nǹkan bíi omi rẹ̀ la ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ rà, a ṣẹ̀ṣẹ̀ ṣe é tán ni, ṣùgbọ́n wàá kú bí àgbo yìí ṣe máa dé ọ̀dọ̀ yín nítorí àwọn ò mọ̀dọ̀ yín. Nọ́ńbà táwọn èèyàn sì sẹ́ǹdì sí wa, a pè é, a sọ̀rọ̀ síbẹ̀, kò lọ. Àwọn tí wọ́n sì fi nọ́ńbà yẹn náà ránṣẹ́ sí wa ti pe nọ́ńbà náà, wọn ò rí èsì kankan gbà. Ọ̀kan nínú àwọn àgbo bíi mẹ́rin tí a sọ pé a fẹ́ ṣe ránṣẹ́ sí yín ni ẹyọ kan ti wà nílẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ pè wá, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ bàbá wa Taiwo Hassan Ogogo, a ti ṣe ohun táwa lè ṣe o. Ó kù bí àgbo yẹn ṣe máa dé ọ̀dọ̀ wọn. Bóyá kẹ́ ẹ pè wá kí wọ́n pè wọ́n ká lè mọ bí àgbo náà ṣe máa dọ́dọ̀ wọn. Ẹyọ kan tí mo mú lọ́wọ́ yìí, tí mo bá fẹ́ báyàn ṣe é, 320,000 náírà lélógún, 320,000 ni mo máa ṣe é. Ṣùgbọ́n mo ti sọ pé mi ò ní gbowó lọ́wọ́ wọn, ọwọ́ ara wa la fi ṣe é. A fẹ́ẹ́ fi ara wa hàn fún wọn kí wọ́n lè mọ̀ pé oògùn ìbílẹ̀ dájú. Kódà ìjọba àpapọ̀ ti fún wa ní àtìlẹ́yìn láti lè wo àrùn káńsà, àrùn tó ń bá ẹ̀dọ̀ jà àtàwọn àìsàn tó bá le bẹ́ẹ̀. Bàbá náà sọ pé àwọn èèyàn méje tí wọ́n ti lo oògùn òyìnbó ṣùgbọ́n tí ohun tí ó ń ṣe wọ́n kò lọ ni wọ́n lo oògùn ìbílẹ̀ tó sì dáa. Ó ní kí wọ́n lo eléyìí náà, àwọn yóò ṣe mẹ́ta tó kù. Bẹ́ẹ̀ ló rọ àwọn tí wọ́n bá mọ bí wọ́n ṣe lè rí òṣèré náà pé kí wọ́n pè é, kí wọ́n sì wá ẹni tí yóò wá bá a gba àgbo náà. Kì í ṣe àáfàá yìí nìkan ló lóun ṣetán láti fún Ògògó ní àgbo. Ọ̀pọ̀ àwọn èèyàn pàápàá ni wọ́n ti ní kí wọ́n gbé òṣèré náà wá sọ́dọ̀ àwọn pẹ̀lú ìdánilójú pé yóò ní àlàáfíà. Èyí lọ̀kan náà àwọn àgbà òṣèré ilé wa, Jídé Kòsọ́kọ́, rí tó sì fèsì sí. Jídé Kòsọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún àtìlẹ́yìn wọn àti bí wọ́n ṣe dìde sí ọ̀rọ̀ Taiwo Hassan lẹ́yìn tí ọ̀kan náà àwọn ọmọ rẹ̀ jáde láti béèrè fún ìrànlọ́wọ́ lórí àìsàn jẹjẹrẹ tó ń ṣe é. Jídé Kòsọ́kọ́ ní, a fẹ́ẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti fi ìfẹ́ hàn lórí ọ̀rọ̀ ọ̀kan nínú wa, Alhaji Babatunde Taiwo Hassan, tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ ni a ti gbà, bẹ́ẹ̀ ni àdúrà ìmúlọ́kànlé.
àtàwọn ìrànlọ́wọ́ míì lọ́lọ́kan-ò-jọ̀kan. A sì fẹ́ẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún eléyìí. Kódà a mọ rírì ní pàtàkì àwọn tí wọ́n pè wá, tí wọ́n sọ pé àwọn lè ṣèrànlọ́wọ́ fún wa lórí ọ̀rọ̀ náà nípa ti ẹ̀mí àti àwọn ọ̀nà míì tí wọ́n gbàgbọ́ pé ó lè fún wọn ní ìwòsàn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, à ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín pé kí gbogbo wa má dákẹ́ àdúrà fún Ògògó. Ẹ jọ̀wọ́, ẹ máa gbàdúrà pẹ̀lú wa. A nígbàgbọ́ gidigidi pé pẹ̀lú àdúrà yín àti àdúrà tiwa náà pàápàá àti àánú Ọlọ́run alágbára, Táyé máa jáde nínú ohun tó wà yìí, nítorí kò sóhun tó ṣòro ṣe fún Ọlọ́run. Bákan náà la fẹ́ ṣàlàyé ohun kan tó ṣe pàtàkì. Ẹ jọ̀wọ́, ẹ má rò pé a fojú kéré yín tàbí a kò kà yín sí tí a bá kọ̀ láti gbé Ògògó wá sọ́dọ̀ yín fún ìtọ́jú gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè. Ó jẹ́ ohun tó nira gidigidi láti máa gbé e láti ilé ìwòsàn káàkiri lọ sí ibì kan tàbómìín lọ́wọ́ tó wà yìí, pàápàá jùlọ tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti fira wọn sílẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún ìtọ́jú rẹ̀. Èèyàn bíi 300 300 ló ti kàn sí wa, bẹ́ẹ̀ ni àwọn bíi 500 èèyàn 500 míì ni wọ́n ti tún fìfẹ́ hàn pé ká gbé e wá. Ṣùgbọ́n ìpèníjà tí a ní ni pé ibo la fẹ́ gbé e lọ́nù gbogbo rẹ̀, àti pé báwo la ṣe fẹ́ gbé e kúrò ní ọsibítù tó ti ń gbàtọ́jú. A fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí a kò ṣe lè gbé e wá sọ́dọ̀ ẹ̀yin tí ẹ fìfẹ́ hàn láti tọ́jú rẹ̀, kì í ṣe pé a kò mọ rírì yín, kì í sì ṣe pà ń ṣiyèméjì lórí ohun tí ẹ lè ṣe tàbí ìfẹ́ tí ẹ ní láti ràn án lọ́wọ́. A mọ rírì gbogbo ìgbìyànjú yín àti ìfẹ́ tí àwọn èèyàn káàkiri àgbáyé ní sí i. Nídìí èyí la ṣe gbà yín níyànjú pé kí ẹ máa ṣe ohunkóhun tí ẹ bá lè ṣe níbikíbi tí ẹ bá wà. Ẹ tẹ̀síwájú láti máa gbàdúrà, ẹ máa ṣàtìlẹ́yìn fún wa, ẹ nígbàgbọ́ pẹ̀lú wa. Ohunkóhun tí ẹ bá gbàgbọ́ pé ẹ lè ṣe láti ibi tí ẹ bá wà, ẹ máa ṣe é. Ohun tí Jídé Kòsọ́kọ́ sọ rèé tí àwọn èèyàn sì ń gbàdúrà pé àlàáfíà yóò tó Ògògó lọ́wọ́, kò ní í kú, Ọlọ́run yóò nawọ́ ìwòsàn sí i. Ká má gbàgbé pé ọ̀kan nínú àwọn ọmọ òṣèré yìí ló jáde síta tẹkún-tomijé láìpẹ́ yìí tó sì ń bẹ̀bẹ̀ pé ẹnikẹ́ni tó bá mọ ọ̀nà tí wọ́n fi lè tọ́jú àgbà òṣèré náà, bóyá lọ́nà ìbílẹ̀ tàbí ti ìṣègùn òyìnbó tí ó fi gbádùn, kí tọ̀hún jáde síta, nítorí òun ò fẹ́ kí bàbá òun kú. Èyí ló mú ọ̀pọ̀ èèyàn jáde nítorí ìfẹ́ tí wọ́n ní sí òṣèré yìí pé àwọn lè wò ó sàn. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe ní Ọlámilẹ́kan Yáyì ti bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn òyìnbó tí wọ́n mọ̀ nípa àrùn jẹjẹrẹ sọ̀rọ̀, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ fún un, àwọn èèyàn gbàgbọ́ pé dúndùn lọ́sàn yóò so.